TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ kẹsàn-án nínú oṣù kẹjọ ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tó ń pè mí ṣáájú ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re tilẹ̀ Yorùbá ti tàùn sí Ààrẹ Muhammadu Buhari wípé kó tètè fara rẹ̀ hàn gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ààrẹ lóòótọ́ tàbí bẹ́ẹ̀ kọ́. Sheikh Ahmad Gumi ló ti sọ pé àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà kò lè lágbára láti wágbó dẹ́kun àwọn agbébọn, àmọ́ tọkànlé wọn ta bíọ́bíọ́ lásán ni. Ọmọ ọdún 17 kan ní ìpínlẹ̀ Kano ló ti padà ṣe rọ́bọ̀tì báyìí. Bíṣọ́ọ̀bù kan ni wọ́n ti gbámú síkún látàrí ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìnáwó ìbálòpọ̀ sí àwọn ọmọ ìjọ rẹ̀. Buratai tí wọ́n fi joyè ní Olówú Kúta ti ṣàlàyé ìdí tó fi joyè ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá tó ti yọ ọlọ́pàá kan kúrò lẹ́nu iṣẹ́ látàrí bó ṣe fi àdá na èèyàn. Ìkáyọ̀kè bẹ́lẹ̀ lólulẹ̀ yí Àbújá láàrin àwọn ọlọ́pàá àti àwọn tó jọmọ gànfẹ́ kan eléyìí tí wọ́n bẹ̀rẹ̀ sí jọ mú nǹkan sílẹ̀. Kí tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ like ẹ, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan máa ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yìí, òun lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re tilẹ̀ Yorùbá ti ké sàrẹ Muhammadu Buhari báyìí láti tètè wá fi ara rẹ̀ hàn bóyá lóòótọ́ ló sì ń jẹ́ ààrẹ tàbí bẹ́ẹ̀ kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ló nàka sàrẹ Buhari látàrí bí wọ́n ṣe ń rí ìmẹ́ ètò ààbò orílẹ̀‐èdè yìí tí gbogbo ẹ̀ ń mì lórí lọ́rùn pẹ̀lú bí ìṣekúpani àbáàdì tó ń ti ìjínigbé ṣe túbọ̀ ń pọ̀ sí. Akọ̀wé ìpolongo àpapọ̀ fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Jàre Àjàyí, ló fi eléyìí síta nípa bí ètò ààbò ṣe sí mọ́ tọ́mọ ilẹ̀ Nàìjíríà sì wà nínú fu àyàfù. Ó ṣàlàyé pé ń ṣe ni àkọlù míì tó wáyé láìpẹ́ yìí ní Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ tí í ṣe ilẹ̀ Yorùbá ń ṣàfihàn bí wọ́n ṣe jí àwọn èèyàn mẹ́ta kan gbé nígbẹ̀yìn tí wọ́n tún padà ṣekú pa wọ́n. Ó wá ṣàlàyé pé ojú tó kù díẹ̀ káàtó lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari eléyìí tó ń ṣàfihàn pé ó ti kùnà tán pátápátá, tó sì yẹ kó tètè wá bọ́ síta ṣàlàyé ara ẹ̀ bóyá lóòótọ́ ló sì wà nípò tàbí bẹ́ẹ̀ kọ́. Sheikh Ahmad Gumi eléyìí táwọn èèyàn ti ń wò gẹ́gẹ́ bí alárinà láàrin àwọn agbébọn nílẹ̀ Nàìjíríà, òun ló ti padà fọhùn sóde wípé àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ó kàn máa ṣe sá lásán ni, eléyìí tó sì jẹ́ pé wọn ò lè borí àwọn tó jẹ́ agbésùmọ̀mí agbébọn. Ó ṣàlàyé wípé ń ṣe ni wọ́n kàn lè ṣe àkọlù òjijì sí wọn ni, ṣùgbọ́n wọn ò lè pa wọ́n rẹ́ nítorí àwọn tó jẹ́ agbébọn ọ̀hún ni wọ́n dúró dáadáa tí wọ́n sì ní ètò tó yí bóíbóí fún ilẹ̀ yìí eléyìí tí wọ́n fi ṣetán láti máa gbógun tilẹ̀ yìí. Gumi ṣàlàyé pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà òun ni ò ṣe tó tọ́ tó sì yẹ pẹ̀lú wọn, eléyìí tó padà ń fa lọ́gbọ̀lọ́gbọ̀. Ó ṣàlàyé pé ọ̀rọ̀ agbébọn àti ìgbésùnmọ̀mí eléyìí tó ń wáyé lórílẹ̀-èdè Nàìjíríà ló lọ́wọ́ kan òṣèlú nínú, eléyìí jẹ́ pé àwọn tó jẹ́ agbébọn gan retí ìjọba ilẹ̀ Nàìjíríà láti jọ fikùn lukùn kí ogun ó lè mí lórílẹ̀-èdè Nàìjíríà. Ọmọ ọdún 17 kan eléyìí tí ó ṣe rọ́bọ̀tì nípínlẹ̀ Kánò, òun ni wọ́n ti padà fi hàn dé gẹ́gẹ́ bí Isa Bade lórúkọ ẹ̀ ń jẹ́, eléyìí tó jẹ́ akẹ́kọ̀ọ́ tó ṣẹ̀ṣẹ̀ parí nílé ẹ̀kọ́ girama kan nípínlẹ̀ Kánò, tó sì ṣàmúlò àwọn ohun èlò kan láti ara ọkọ̀ tó ń ti páálí àti àwọn páìpù, ohun tó ní ṣe pẹ̀lú alumíníọ̀nù àti àwọn nǹkan míì, òun ló ṣàmúlò láti lè fi kó kínní ìjọ kó tó di rọ́bọ̀tì tó ṣe. Ìròyìn ṣàfilédìí ẹ̀ lásìkò tí àwọn oníròyìn lọ fi ọ̀rọ̀ wá lẹ́nu wò látàrí iṣẹ́ akitiyan tó ṣe, eléyìí tó ṣàlàyé pé ó gba òun ní bí ọdún 3 kó tó di pé òun ṣàṣeyọrí eléyìí pẹ̀lú bí kò ṣe sówó. Àwọn mọ̀lẹ́bí ẹni tí ṣe bàbá ẹ̀ gan ṣàfihàn wípé ó ti sapá akitiyan débí kó tó di pé ó padà rí èyí ṣe. Bíṣọ́ọ̀bù kan eléyìí tí wọ́n ti gbé nípa káyàká ní àwọn àsìkò kan rí lórí ohun tó ní ṣe pẹ̀lú ìnáwó ìbálòpọ̀ síni sí àwọn ọmọ ìjọ rẹ̀, oníléeṣẹ́ ọlọ́pàá ní Ẹlẹ́mọ̀rọ̀ ní ìpínlẹ̀ Èkó ti tún padà gbé nípa káyàká látàrí Àṣẹ tó wá látọ̀dọ̀ adájọ́ Ra Oṣòdì nípínlẹ̀ Èkó lórí ohun tó ní ṣe pẹ̀lú ìbánilòpọ̀ eléyìí tó náwó ẹ̀ sáwọn ọmọ ìjọ. Ìròyìn ṣàlàyé pé ṣáájú ni wọ́n ti kọ́kọ́ tú sílẹ̀ lẹ́yìn ìgbà tí agbẹjọ́rò rẹ̀ tó ti kọ́kọ́ rawọ́rasẹ̀ sílé ẹjọ́ wípé ó ní COVID-19 àti ikọ́ ọ̀fẹ́ eléyìí tí ó sì gbọ́dọ̀ gba ìtọ́jú lórí ẹ̀. Àmọ́ nígbẹ̀yìn gbẹ́yìn tó padà bọ́ síta, tó tún wá padà ń kéde ara ẹ̀ wípé òun ti di ẹni tí wọ́n ti ṣàyẹ̀wò tí wọ́n sì rí pọ́wọ́ òun mọ́, tóun ò sì lọ́wọ́ sí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn òun. Nígbẹ̀yìn ni adájọ́ ní kí wọ́n padà gbé wá nípa kàyáká láti wá túbọ̀ máa jẹ́jọ́ ọ̀hún nìṣó. Lọ́wọ́ kan náà, ìròyìn tó ṣàfihàn rẹ̀ lórí ohun tí Olówu ti Kúta fi hàn dé lórí ìdí pàtàkì tó fà á tó fi yan ẹni tí í ṣe ọ̀gágun fẹ̀yìntì fún ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí, ìyẹn Tukur Buratai, joyè gẹ́gẹ́ bí ààrẹ balógun àgbà ti Òwu Kúta. Ó ṣàlàyé pé ìbáṣepọ̀ òun pẹ̀lú ẹni tí í ṣe Tukur Buratai òun ló ń ṣàfihàn ìbáṣepọ̀ tó dánmọ́rán tó ń ti eléyìí tó mú ààbò wá àti eléyìí tó mú ìdàgbàsókè àti àlàáfíà túbọ̀ gbilẹ̀ sí ní Òwu. Ó wá ṣàlàyé pé ó tó lẹ́ni téèyàn fi jẹ ààrẹ balógun àgbà ti Òwu Kúta, eléyìí ló fà á tóun fi padà yàn án. Ó ṣàlàyé pé láti bí ọdún lọ́dún bíi mélòó kan sẹ́yìn eléyìí tóun ti gbẹ ìkúdà gẹ́gẹ́ bí òun ti gorí àpèrè àwọn baba ńlá òun, òun ló ń ṣàfihàn àwọn ohun àfòfin ṣàpẹẹrẹ eléyìí tóun ti rí látara ẹni tí ṣe Tukur Buratai. Ó ṣàlàyé pé òun ti gorí àpèrè àwọn baba ńlá òun láti ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún 2012, eléyìí tó ń sì túbọ̀ òun fi ń wojú wọlé kó tó di pé òun fi jẹ ààrẹ balógun àgbà ti Kúta. Lọ́wọ́ kan náà, ìròyìn tó ti ṣàfihàn rẹ̀ lórí tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe sí ọlọ́pàá kan eléyìí tó fi àdá na ọmọ ẹlòmíì. Iléeṣẹ́ ọlọ́pàá ló ti lé ẹnìkan tí í ṣe Lóyòmọ Okoye kúò lẹ́nu iṣẹ́ ọlọ́pàá látàrí bó ṣe yọ àdá tó sì lọ́ọ́ fi na ẹni ẹlòmíì. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé eléyìí gan ló wáyé lọ́jọ́ 29 oṣù keje ọdún tá a wà nínú ẹ̀ yìí, tí iléeṣẹ́ ọlọ́pàá nípasẹ̀ tí í ṣe alukoro wọn, ìyẹn Olúmúyíwá Adéjọbí, tó sì ṣàfilédìí ẹ̀ wípé wọ́n ti padà lé kúrò lẹ́nu iṣẹ́ látàrí bí ó ṣe ń dojú ti iléeṣẹ́ ọlọ́pàá nínú ìwà rẹ̀ eléyìí tó ń fi hàn gẹ́gẹ́ bí ẹni tí kì í ṣe akọ́ṣẹ́mọṣẹ́ nídìí iṣẹ́ ọlọ́pàá. Lákòótán, ìkáyọ̀ọ́kè bẹ́ sílẹ̀ ní olúlẹ̀ yìí Àbújá lásìkò ìtàkùrọ̀ kan tó wáyé láàrin iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ọmọ gànfẹ́ kan. Ìròyìn ṣàlàyé pé ìkáyọ̀ọ́kè yìí ló wáyé ní agbègbè Chigboyi ní òpópónà Nyanyakashi ní olúlẹ̀ yìí Àbújá lánàá, látàrí bí wọ́n ṣe ní àwọn kan eléyìí tí wọ́n jẹ́ sagolo salẹ̀ bẹ̀rẹ̀ sí wọ̀yá àjà pẹ̀lú ọlọ́pàá látàrí ìṣekúpani sí ọlọ́pàá kan eléyìí tó wáyé lóru mọ́júmọ́ àná. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé àwọn tó jẹ́ sagolo salẹ̀ ọ̀hún òun ni wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n jó ọkọ̀ kan léyìí tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá sì bẹ̀rẹ̀ sí tọpinpin wọn sí ibùdó ìfarasinko wọn sí kó tó di pé àlàáfíà ó padà jọba ní olúlẹ̀ yìí Àbújá. Èyí lópin ìròyìn àpapọ̀ wa fún ti dédé àsìkò yìí. Kí tó máa lọ, ẹ má gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ like, ẹ kẹ́ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ ká máa tẹ̀ gbádùn. Lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ́ máa tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ̀gbọ́n àkókò oníròyìn lẹ́ẹ̀kan sí i. Mo ti kà fún yín pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ké sàrẹ Buhari pé kó tètè bọ́ síta wá ṣàlàyé ara ẹ̀ bóyá òun ló sì wà nípò ààrẹ tàbí bẹ́ẹ̀ kọ́. Ẹ tún rí gbọ́ pé Gumi ti sọ pé àwọn ọmọ ológun ilẹ̀ Nàìjíríà kàn máa ṣe sá lásán ni. Mo tún mú wá fún yín wípé ọmọ ọdún 17 kan ni ó ti ṣe rọ́bọ̀tì báyìí ní ìpínlẹ̀ Kánò. Ẹ tún rí gbọ́ wípé wọ́n ráwọ́ tó bíṣọ̀bù kan fún ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú ìnáwó ìbálòpọ̀ síni sáwọn ọmọ ìjọ rẹ̀. Mo tún mú wá fún yín pé Olówu ti Kúta ti ṣàfihàn ìdí tó fi fi Buratai joyè. Ẹ tún rí gbọ́ wípé àwọn iléeṣẹ́ ọlọ́pàá ló ti lé ọlọ́pàá kan kúrò lẹ́nu iṣẹ́ látàrí bó ṣe fi àdá na ẹlòmíì. Mo tún kà á fún yín pé ìkáyọ̀ọ́kè bẹ́ sílẹ̀ lólúlẹ̀ yí Àbújá láàrin ìgbà tí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ọmọ gàfẹ́ kan tí wọ́n bẹ̀rẹ̀ sí í jọ fa wàhálà. Èyí ló pé ìròyìn àpapọ̀ àfútirédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn.
Bẹ̀m̀bẹ̀yẹkẹ sílẹ̀ tó ń pè mí. Ó dìgbà kan náà, káfíńrè pàdé lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.